Joshua Tèmítọ́pẹ́ kì í ṣe èèyàn Ọlọ́run, pé kì í ṣe wòlíì Ọlọ́run. Ní time tí ó wà láyé, mo lọ síbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Ìyẹn synagogue.
Bẹ́ẹ̀, láti lọ sọ fún pé mo gbọ́ pé Ondo State ló ti wá. Then àwa yìí náà, wòlíì dẹ̀ ní wá o, but mo wo file àwọn wòlíì, ò sí ń bẹ̀. Sórí gbogbo miracle tó ń wá lọ sọ́dọ̀ Adébóyè, Oyèdépò, Abíára, ẹ wá sínú church wọ̀nyí, kò sí miracle ní church. Inú oko ni miracle wà. Àwọn tó jówó Nàìjíríà, home and abroad, wọ́n máa gbókù wọn wálé.
Àwọn olóṣèlú àtàwọn àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú ìjọba.
Kì í ṣe olóṣèlú nìkan ló jówó Nàìjíríà. Yẹ tó ń jíjọba
tó jíjọba lówó, tó jí ìlú lówó.
Tó ń fara ní mẹ̀kúnnù nílẹ̀ Haúsá, nílẹ̀ Ìgbò, nílẹ̀ Yorùbá.
Wòlíì Marcus Tibetan ti tú àwọn àṣírí kan tẹ́ ẹ̀ gbọ́ rí nípa TB Joshua, Prophet TB Joshua tó ti dolóògbé báyìí, ti ìjọ Synagogue Church of All Nations. Bàbá Tibetan ṣàlàyé o gbogbo ìrìn àjò wọn lọ sí synagogue nígbà tí TB Joshua wà láyé. Kí ni wòlíì Tibetan rí nígbà tí wọ́n lọ sí synagogue? Kí ni wọ́n rí? Kí ni wọ́n sọ fún TB Joshua nígbà ayé ẹ̀? Àwọn nǹkan wo ló ṣẹlẹ̀ láàárín bàbá Tibetan àti wòlíì TB Joshua? Ọ̀rọ̀ yóò tán síbẹ̀ o. Kódà bàbá Tibetan sọ gbogbo àwọn tó ń pariwo pé miracles wà ní church, pàápàá láwọn church ńláńláńláńlá tẹ́ ẹ mọ̀ káàkiri ní Nàìjíríà. Bàbá yìí ní oko ní miracle wà, pé kẹyẹ tanra yín jẹ, pé abúlé gangan ní miracle wà. Bàbá yìí wá fi àwọn ọ̀rọ̀ ìran ránṣẹ́ sí gbogbo àwọn mínísítà Tinubu gẹ́gẹ́ bí wọ́n ṣe yàn wọ́n. Gbogbo àwọn àṣírí tó wà láàárín bí wọ́n ṣe yan àwọn mínísítà yẹn náà ni bàbá yìí tú síta o. Bàbá yìí wá fi lé lórí pé gbogbo àwọn tó ń ní Nàìjíríà lára, gbogbo olóṣèlú, gbogbo olórí, gbogbo adarí, tí ọ̀rọ̀ yìí fi wá kan ààrẹ Tinubu, pé gbogbo wọn pátápátá kí wọ́n máa retí ohun tí Ọlọ́run ní fún wọn nínú ọdún 2024, wípé ọdún yìí o, ọdún ẹ̀san ni o, kán yá tètè súnra kì. Welcome to crossblog XTV. Remember to like, share and follow us. Àṣírí rẹpẹtẹ ní bàbá Tibetan tú nípa TB Joshua. Ẹ gbọ́ gbogbo àwọn nǹkan tán sọ.
Time tí ó wà láyé, mo lọ síbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Ìyẹn synagogue.
Bẹ́ẹ̀, láti lọ sọ fún pé mo gbọ́ pé Ondo State ló ti wá. Then àwa yìí náà, wòlíì dẹ̀ ní wá o, but mo wo file àwọn wòlíì, ò sí ń bẹ̀. How come? Ó ní òǹkú kò sí file kankan, kíní kan ti bí. Even àbúrò mi, ọmọ bàbá mi, kí n forúkọ bò láṣẹ, tó ti marry, ó lọ síbẹ̀ láti máa ṣe lára àwọn tó ń sọ oúnjẹ fún. Bí mo ṣe dé láti Germany, èmi mo lọ fi mọ́tò gbé kúrò ńbẹ̀ pé ẹnì yìí o, nígbà tó bá yá, á máa torí gẹ́ẹ̀ kan lẹ́yìn kò dẹ̀ láìka àwọn tó ti bá sùn tẹ́lẹ̀, torí oògùn àti ògbóni tó wà yẹn, ẹ̀jẹ̀ virgin náà máa fi ń ṣe é. Lẹ́yìn gbogbo àwọn tó bá dẹ̀ bá sùn wọn ní
Àṣírí lẹ́ ń gbọ́ lẹ́nu wòlíì Tibetan yìí lórí ọ̀rọ̀ TB Joshua àti àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ ní 2024 sí Pásítọ̀ Adébóyè àti ààrẹ Tinubu.
Àfẹn torí bá yọ. Torí ẹ̀jẹ̀ yẹn ló máa collect. Ṣé o ti yẹn ń sìn? Mo gbé kúrò ńbẹ̀. Ó tún wá di time kan. Ẹnìkan ní breast cancer, wọ́n wá lọ síbẹ̀, wọ́n á lọ bóbìnrin pé, "Why don't you go to the hospital first? Ibi tó wá yìí, wọ́n máa yí ò ní yọjú sí yín." Then tó jẹ́ lẹ́ẹ̀kejì tí mo tẹ, mi ò yọjú sí o. Then ní ọjọ́ the third one, I was traveling to abroad on a mission. Then I saw the whole airport was filled with people. Who are these people? They said the South African people came to Nigeria to have a convention in synagogue. I said, "Oh my God." I was terribly touched. Ah! Mo wá sọ fáwọn tó dúró pẹ̀lú mi, àwọn ọlọ́lá, àwọn ọmọ ọjọ́ mi, mo ní sórí gbogbo àwọn tó wà yìí, wọn ò ní padà. Wọ́n máa pa gbogbo wọn. Mo ṣe dé Maryland, mi ò tí ì lò 4 days, wọ́n nílé wó pa gbogbo wọn.
Oh, 2014 nìyẹn.
2014.
2014.
Wọ́n nílé wó pa gbogbo wọn pátápátá. Ah! Mo ní bá dẹ̀ ti mọ̀ lọ́jọ́ bọ̀tọ́ Ọlọ́run ò rán mi sí wọn pé ìwọ̀n máa rí mi bí wèrè ní. Jówó Nàìjíríà, home and abroad, wọ́n máa gbókù wọn wálé.
Àwọn olóṣèlú àtàwọn àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú ìjọba.
Kì í ṣe olóṣèlú nìkan ló jówó Nàìjíríà. Yẹ tó ń jíjọba
Tó jíjọba lówó, tó jí ìlú lówó.
Tó ń fara ní mẹ̀kúnnù nílẹ̀ Haúsá, nílẹ̀ Ìgbò, nílẹ̀ Yorùbá. Because kì í ṣe bọ́lọ̀ ṣe dá Nàìjíríà yìí rèé. Àwọn kan ló tún tún wa dá, àwọn ò dájú. Ṣùgbọ́n onítọ́ba ayé ò bá lè mú ẹ, tọ̀run wà ń bẹ.
Pé lọ́dún yìí ká máa retí ikú àwọn tó mára ní ìlú.
Àṣírí lẹ̀ ń gbọ́ lẹ́nu wòlíì tí bẹ́ẹ̀ tán yìí lórí ọ̀rọ̀ TB Joshua àti àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ 2024 sí Pásítọ̀ àti ààrẹ Tinubu.
àti àìsàn tí ò ṣe é wó àti àìsàn tó máa fi gbé wọn jáde kúrò Nàìjíríà, tó mú wọn ti bọ́ hospital jẹ́, tó máa fi gbókù wọn padà. Àwọn Alison Madueke, gbogbo àwọn tó jówó, wọ́n máa padà sílé. Tó má dẹ̀ máa padà sílé, wọ́n máa padà pẹ̀lú àìsàn, wọ́n á bẹ̀rẹ̀ sí í kà.
Àṣírí máa tú.
Gbogbo àwọn tó bá dẹ̀ fẹ́ di Tinubu lọ́wọ́, wọ́n sọ wọn méjì.
Kí lè ròyìn lórí ọ̀rọ̀ àṣírí tí bàbá yìí tú nípa ìjọ TB Joshua àti àwọn ohun ìkìlọ̀ tí wọ́n fi ránṣẹ́ sáwọn olóṣèlú lórí ìran tí wọ́n sọ wípé ọdún ẹ̀san rèé o, 2024 yìí? Kódà gan ìmíì náà àwọn olóṣèlú yìí, àìsàn akọlù tí ò bá múra lójijì aṣọ́kú, pàápàá àwọn tó ní Nàìjíríà lára. Kí lè ròyìn? Ẹ drop comment. Remember to like, share and follow us. Thanks for watching.